Tí ò bá dá wa lójú ká lè fi gbárí wípé lóòótọ́ ọmọ Ọlọ́run ni, kí ni ká ṣe? Ká yẹra fún un, nítorí kí ayé wa ní nǹkan tá à ń sọ yìí kò ń ṣe ké bóyá owó la pàdánù tí a bá ṣe, tá a bá ṣàṣìṣe, nǹkan tá a pàdánù jù yẹn lọ.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, àgbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ yín fún ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín. A dúpẹ́ nítorí pé ẹ rán Jésù ọmọ yín láti kú fún wa àti láti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó kalẹ̀, kí ó rinlẹ̀, kí ó gbilẹ̀ ní ọkàn wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Níbi ọjọ́ mẹ́ta sẹ́yìn, a bẹ̀rẹ̀ àti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ohun tí Bíbélì kọ́ wa, ọ̀rọ̀ Ọlọ́run, nípa mọ̀lẹ́bí. Nípa bẹ́ẹ̀, à ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó náà. A bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ láti orí ìgbéyàwó. À ń sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ pé wọn ò tí ì gbéyàwó, ìlànà tí wọ́n lè tẹ̀lé, nǹkan tí Bíbélì sọ fún wa tó jẹ́ pé tá a bá rìn ní ọ̀nà yẹn, wípé nǹkan tí à ń gba Ọlọ́run gbọ́ fún, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìgbéyàwó, wípé a ó rí gbà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, níbẹ̀ náà ni a ó ti tẹ̀síwájú ní òní nípa àwọn ìlànà tó yẹ ká tẹ̀lé gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ gbéyàwó. A ó rí i pé ní àná mo sọ fún wa wípé tá a bá fẹ́ gbàdúrà, a ó gbàdúrà fún ọgbọ́n Ọlọ́run. Ọgbọ́n Ọlọ́run nínú ìgbéyàwó ó jẹ́ nǹkan kan tó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀, wípé tá a bá gbàdúrà, Ọlọ́run ó fún wa ní ọgbọ́n láti lè sọ nípa ìgbésẹ̀ tí ó yẹ ká gbé, tó sì jẹ́ wípé ó lè má ní í ṣe pẹ̀lú ẹlòmíì, ṣùgbọ́n tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú àwa gangan. Tá a bá gbàdúrà, Ọlọ́run ó fún wa, á ṣí ojú wa sí ọgbọ́n tí tá a bá gbàdúrà, Ọlọ́run á ṣí ojú wa sí ìlànà tó yẹ kí a tẹ̀lé. Lónìí, ní ṣókí, nǹkan tí mo fẹ́ tẹnumọ́ jù ó ní nípa wípé ta ni onígbàgbọ́ lè fẹ́, bóyá gẹ́gẹ́ bí aya ni o tàbí gẹ́gẹ́ bí ọkọ. Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì wà tó yẹ pé ẹni tí ò tí ì gbéyàwó, wọ́n lè sọ pé irú ẹni báyìí, mo nífẹ̀ẹ́ irú ẹni báyìí, tàbí ǹjẹ́ ó bá ìfẹ́ Ọlọ́run mu láti fẹ́ ẹni báyìí? A máa ń béèrè ìbéèrè yẹn tí gbogbo ẹni tó bá tiẹ̀ fẹ́ gbéyàwó ló máa ń sábà béèrè irú ìbéèrè bẹ́ẹ̀. Tá a bá fẹ́ mọ nǹkan tó bá ìfẹ́ Ọlọ́run mu, ìbéèrè kínní tá a nílò láti dáhùn òun ni pé kí ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa irú ẹni bẹ́ẹ̀? Ìyẹn ni pé irú ẹni tá à ń gbèrò láti fẹ́ yẹn, kí ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa irú ẹni bẹ́ẹ̀? Nítorí náà, láti òní lọ títí di bí ọjọ́ bíi mélòó kan, màá máa ṣàlàyé fún wa nípa àwọn tó jẹ́ pé ó yẹ kí onígbàgbọ́ yẹra fún nínú ìgbéyàwó. Ṣé ẹ̀yin kí mo sọ fún wa yìí pé ìgbéyàwó ò pọn dandan o? Kò ń ṣe pé dandan tó o bá gbéyàwó ọ̀run àpáàdì wọn àlọ́, kò sí nǹkan, kò sí nǹkan kan tá a ti rí irú ẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ kó jẹ́ pé wọ́n wá gbé ìṣòro tí ò ń ṣe wà tiwa, wọ́n wá gbé kà wá láyà. Ṣé ẹ rí, kéèyàn má wulẹ̀ gbéyàwó ó sunwọ̀n ju kéèyàn gbéyàwó kó jẹ́ pé ìgbéyàwó yẹn ni ó wàá fòòró ẹ̀mí ẹ̀. Ẹ bèè lọ́wọ́ oríṣiríṣi àwọn tó jẹ́ pé wọ́n ṣi ọkọ fẹ́ tàbí tí wọ́n ṣi aya fẹ́, wọ́n á sọ fún yín nǹkan tí mò ń sọ pé ìbá kúkú sàn kí wọ́n ó kúkú má gbéyàwó gan ju kí wọ́n lọ wọnú ìgbéyàwó tó jẹ́ wípé òní ó wàá gbé ìṣòro wàhálà tó jẹ́ wípé kì í ṣe tiwọn, tí ó yẹ pé kò ń ṣe ti ayé wọn ni ó wàá gbé kà wọ́n láyà. Ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tí ó pin ẹ̀mí ẹlòmíì nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó yẹ ká ṣọ́ra. Nítorí náà, ẹ jẹ́ á kọ́kọ́ wo àwọn tí Bíbélì sọ wípé ká yẹra fún nínú ìgbéyàwó. Tá bá wo ìwé Kọ́ríńtìn kejì, ẹ jẹ́ á lọ sí ìwé Kọ́ríńtìn kejì, ìwé Kọ́ríńtìn kejì orí kẹfà, ìwé Kọ́ríńtìn kejì orí kẹfà, a ó ka ẹsẹ̀ 14, máa ka ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 17. Yẹn ni ìwé Kọ́ríńtìn orí 14, máa ka ẹsẹ̀ 14 sí 15. Ìyẹn ìwé Kọ́ríńtìn orí kẹfà jàre, orí 6, Màá ka ẹsẹ̀ 14 sí 15, màá sì ka ẹsẹ̀ 17. Ó ní pé ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo? Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn? Ìrẹ́pọ̀ kí ni Kristi ní pẹ̀lú Bẹ́líálì? Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Nítorí náà ẹ jáde kúrò láàrin wọn kí ẹ sì ya ara yín sí ọ̀tọ̀ lé Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́, èmi ó sì gbà yín. Sẹ́yìn báyẹn ó sọ fún wa pé ó ní pé ìpín wo ni òdodo ní pẹ̀lú àìṣòdodo. Ó pe nígbà tó ń sọ̀rọ̀ àwọn aláìgbàgbọ́, orúkọ wà níbẹ̀ yẹn tó jẹ́ pé ó pe àwọn aláìgbàgbọ́, nítorí pé àwọn irú èèyàn méjì ló ń sọ. Ó ní pé ká má fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́. Aláìgbàgbọ́ túmọ̀ sí ẹni tó jẹ́ pé àjọ gba nǹkan kan náà gbọ́, tó jẹ́ pé kò ń ṣe pé torí ẹlòmíì ó sọ pé ẹnìyàn ń so nígbàgbọ́, tí n bá ní tanra mi jẹ́ kò ń so nígbàgbọ́, ṣùgbọ́n ìwà ẹ̀ náà dáa. Ìwà ẹ̀ gan dáa ju ẹlòmíì tó ń lọ ṣọ́ọ̀ṣì lọ. Ìwà ẹ̀ dáa ju ẹlòmíì tó jẹ́ pé ó ń pèrè ẹ̀ ní Kìrìsìtẹ́nì lọ. Ẹ má tanra ẹ o. Bíbélì sọ pé ká má ṣe fi àìdọ́gba dàpọ̀ mọ́ àwọn aláìgbàgbọ́. Tí wọ́n bá sọ pé èèyàn jẹ́ aláìgbàgbọ́, ìyẹn kò ní í ṣe pẹ̀lú ìwà ní àkọ́kọ́ o. Lóòótọ́ lóòótọ́ yóò jẹyọ náà nígbà tó bá yá nínú ìwà rẹ̀, àìgbàgbọ́ rẹ̀ ó jẹyọ, ṣùgbọ́n àìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú ọkàn. Ìyẹn ni wípé nǹkan tí ẹni yẹn gbàgbọ́, nǹkan tó jẹ́ wípé ẹni yẹn ń tẹ̀lé, ó yàtọ̀ sí nǹkan tó jẹ́ wípé Kìrìsìtẹ́nì gbàgbọ́. Ó sọ pé ká má fi àìdọ́gba dàpọ̀ mọ́, ìyẹn ni pé ká má ní ìdàpọ̀ pẹ̀lú wọn, nítorí pé ó sọ pé ó ní kí ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo. Nítorí náà tó bá sọ pé ká má ní ìdàpọ̀ pẹ̀lú wọn, ẹ mọ̀ pé ọ̀kan nínú ìbáṣepọ̀ tàbí ìdàpọ̀ tí ó ṣe pàtàkì jùlọ láàrin ènìyàn ó ní ìgbéyàwó. Nítorí náà tí Bíbélì bá sọ pé ká má ní ìdàpọ̀ pẹ̀lú èèyàn kan, kí ni nǹkan tó ń sọ yẹn? Ó ń sọ fún wa pé ká má gbéyàwó pẹ̀lú ẹni yẹn náà nìyẹn. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà aláìgbàgbọ́, ẹni tí ò gba Kristi gbọ́, ó jẹ́ kí ni o? Ó jẹ́ ẹni tó jẹ́ wípé a lè gbéyàwó pẹ̀lú, a lè gbéyàwó pẹ̀lú ẹ̀. Torí ẹlòmíì ó sọ pé Kírísítẹ́nì ni mí, mo mọ̀, ṣùgbọ́n ẹni yẹn ó fẹ́ràn mi gidi gan. Ó fẹ́ràn mi. Àwọn Kírísítẹ́nì tó jẹ́ pé mo ń wò gan pé bóyá a lè gbéyàwó wọn gan fẹ́ràn mi tó yẹn, ṣùgbọ́n ẹni yẹn ìfẹ́ tó fi hàn sí mi, ẹ má tiẹ̀ sọ wípé bóyá torí pé kò ń ṣe Kírísítẹ́nì, ẹ fi yẹn síbì kan o. Àti rí ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ tó sì jẹ́ pé nípa bẹ́ẹ̀ wọ́n bọ́ sọ́wọ́ Sátánì. Nǹkan tí Bíbélì sọ fún wa ò ní wípé ká má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, àwọn tá a jọ gba nǹkan kan náà gbọ́, tá a gba Jésù gẹ́gẹ́ bí Olúwa. Kò ń ṣe wípé bóyá ẹ ṣe mọ̀ pé nínú ẹ̀sìn tàwọn náà, àwọn náà máa ń dárúkọ Jésù, àwọn náà mọ̀ Jésù, àwọn tiẹ̀ mọ̀ nípa Jésù gan jù wá lọ. Irọ́ o. Ǹjẹ́ onígbàgbọ́ ni? Ǹjẹ́ Kristẹni ni? Ǹjẹ́ ó ti gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀? Tá a bá lè dáhùn ìbéèrè yẹn, ẹ má jẹ́ àtanra wa o. Torí pé ìgbà míì wà tó jẹ́ pé ṣe rí ìfẹ́ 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 ó máa ń dí ọ̀pọ̀lọpọ̀ lójú, pàápàá jùlọ àwọn ọmọdé, á dí wọn lójú débi wípé tẹ́ bá ń béèrè ìbéèrè lọ́wọ́ wọn, wọn ò ní béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ara wọn, tàbí tẹ́ máa ń béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ara wọn gan, wọn ò ní sọ lóòótọ́ nínú ìdáhùn ìbéèrè yẹn fúnra wọn, nítorí pé wọ́n ti yóò fẹ́. Wọ́n á sọ pé ó ẹ bá pé pásítọ̀ ẹ mọ nǹkan, kò ń ṣe pé kò born again o, ó born again díẹ̀ náà, ó born again díẹ̀. Ẹ má jẹ́ àtanra wa o. Tí inú kó jẹ́ wípé èèyàn jẹ́ ọmọ Ọlọ́run tàbí kì í sọmọ Ọlọ́run, tí ò bá dá wa lójú ká lè fi gbárí wípé lóòótọ́ ọmọ Ọlọ́run ni, kí ni ká ṣe? Ká yẹra fún un, nítorí kí ayé wa ní nǹkan tá à ń sọ yìí. Kò ń ṣe pé bóyá owó la pàdánù tí a bá ṣe, tá a bá ṣàṣìṣe, nǹkan tá a pàdánù jù yẹn lọ, nítorí pé ayé wa à ń gbé lé ẹni yẹn lọ́wọ́ ni. Jésù, Bíbélì sọ fún wa pé ká má ṣe fi àìdọ́gba dàpọ̀ mọ́. Ẹ jẹ́ á lọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ká tún ka nǹkan tá a kọ síbi. A sọ pé àwọn aláìgbàgbọ́ ní ọ̀nà tiwọn nínú ayé yìí tó yàtọ̀ pátápátá sí ti àwa onígbàgbọ́. Tí a bá gbéyàwó pẹ̀lú aláìgbàgbọ́, ó lè ṣòro láti rìn nínú ìfẹ́ Ọlọ́run. Ẹlòmíín wa, àwọn aláìgbàgbọ́ mi wà tó pé wọ́n wá darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run nítorí àti wáyàwó tàbí àti Tàbí wá ọkọ. Wọ́n á máa ṣe gbogbo nǹkan tá à ń ṣe nínú ìjọ Ọlọ́run, wọ́n mọ̀ pé nǹkan tí ó jẹ wá nìyẹn. Tá a bá wá máa ti ṣèyẹn tán, tó bá ti ńgbà tó bá yá, àwọn tí ò bá ṣọ́ra náà, tí wọn ò rìn nínú ọgbọ́n Ọlọ́run, wọ́n á kó sọ́wọ́ wọn. Ìgbà yẹn ni wọ́n ó tó wá rí, wọ́n á tún á fi àwọ̀ ara wọn gan hàn pé báyìí ni mo ṣe rí o. Sórí gbogbo à ń lọ chọ́ọ̀chì, à ń gbàdúrà, à ń lọ sí Bible study tó ń sọ yẹn, èmi ò bá gbogbo yẹn díìlì o. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí fi ẹni tí wọ́n jẹ́ gangan ni wọ́n bẹ̀rẹ̀ sí fi hàn wá, nítorí pé àṣẹ àṣeyẹn. Ìdí ẹ̀ nìyẹn Bíbélì ṣe sọ fún wa nípa àwọn tó yẹ ká bá rìn, àwọn tó yẹ kó jẹ́ ọ̀rẹ́ wa tímọ́tímọ́. Tí wọ́n máa pẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, onígbàgbọ́ ò lè ní ọ̀rẹ́ tímọ́tímọ́ tó jẹ́ aláìgbàgbọ́. Àfo onígbàgbọ́ tí ò bá fẹ́ máa dàgbà sókè jù. Tí wọ́n bá pé èèyàn ní ọ̀rẹ́ tímọ́tímọ́, ó túmọ̀ sí wípé kòríkòsùn yẹn tẹ́ ẹjọ́ máa ń sọ̀rọ̀, tẹ́ ẹjọ́ ń pera yín lórí fóònù, tó pẹ́ yín lẹ́ máa ń sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, irú ẹni bẹ́ẹ̀ ò lè jẹ́ aláìgbàgbọ́, nítorí pé ìrònú yín yàtọ̀. Ó yẹ kí ìrònú yín ó yàtọ̀. Tí ìrònú onígbàgbọ́ gan ò bá ti yàtọ̀ sí aláìgbàgbọ́, ó yẹ kó nǹkan yẹra ẹ̀ wò wípé aṣọ onígbàgbọ́ ni mí lóòótọ́, nítorí pé tí ìrònú èèyàn méjì ò bá papọ̀, wọn ò lè jọ̀rẹ́ tímọ́tímọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé onígbàgbọ́ àtàláìgbàgbọ́ ò lè jọ̀rẹ́ tímọ́tímọ́ débi wípé wọ́n wà jẹ́ tọkọtaya. Ẹ gbọ́ nǹkan tí Dáfídì sọ ni nípa àti a bá fẹ́ ní tí a fẹ́ kí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run kó jẹ́ ìgbésí ayé tó yẹ pé ó ní èso tí Ọlọ́run ń fẹ́. Ó sọ nínú ìwé orin Dáfídì orí 1 ẹsẹ̀ 1, ó ní pé ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, tí kò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣe rí ń bẹ̀ yẹn? Ó ní ẹ wò, ó ní pé a kọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ bí lójoojúmọ́, a sọ pé tí a bá sọ wípé kò tọ̀nà fún onígbàgbọ́ láti fẹ́ aláìgbàgbọ́, èyí yàtọ̀ sí ẹni tí ó fẹ́ aláìgbàgbọ́ kó tó di onígbàgbọ́, tàbí ẹni tí kò tẹ̀lé ìlànà yìí nígbà tó fẹ́ gbéyàwó. Torí pé ẹlòmíì lè máa sọ pé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí àti gbọ́, ṣùgbọ́n èmi ti ṣègbéyàwó, ọkọ mi tàbí aya mi aláìgbàgbọ́ ni, tí má ní kí n sòótọ́ fúnra mi, kò gba Kristi, kí ni kí n ṣe? Nítorí náà gbogbo nǹkan tí mò ń sọ yìí wípé tí mo sọ kí Bíbélì sọ, kí àwọn wo là ń sọ? Àwọn àpọ́n là ń sọ, àwọn tí ò tí ì gbéyàwó, torí pé ìlànà fún àwọn tó ti gbéyàwó yàtọ̀. Àti ẹ tó bá tiẹ̀ wo ìwé Kọ́ríńtì kìíní orí 7 ẹsẹ̀ 10, orí 7 ẹsẹ̀ 10, ó sọ nípa àwọn yẹn. Ó ní pé ṣùgbọ́n àwọn tí ó ti gbéyàwó ni mo pàṣẹ fún, ṣùgbọ́n kì í ṣe èmi bí kò ṣe Olúwa, kí aya má ṣe fi ọkọ rẹ̀ sílẹ̀. Kò ń ṣèmi mo sọ bẹ́ẹ̀ o, nǹkan tí Bíbélì sọ nìyẹn nípa àwọn tí wọ́n ti gbéyàwó. Nítorí náà gbogbo ìlànà tí wọ́n kọ́ ń sọ yẹn, ó ní í ṣe pẹ̀lú àwọn tí ò tí ì gbéyàwó. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ní ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.